Àwọn Fúlàní darandaran ya wọjà, wọ́n pààyàn 18. Àwọn afẹ̀míṣòfò ẹ̀dá kan tí wọ́n fura pé Fúlàní darandaran ni wọ́n ti dá ẹ̀mí èèyàn 18 légbodò. Níṣẹ́ ni wọ́n ya bò wọ́n lọ́jọ́ ọjà táwọn èèyàn náà ń ṣe káràkátà wọn lọ́wọ́. Wọ́n yìnbọn pa wọ́n, wọ́n sì ṣe ọ̀pọ̀ èèyàn míì léṣe. Ìletò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn apanijayé ẹ̀dá náà ti ṣọṣẹ́ ọ̀hún lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún yìí níjọba ìbílẹ̀ Gúmà nípínlẹ̀ Benue. Ọjọ́ náà bọ́ sí ọjọ́ tí wọ́n ná àwọn ọjà àdúgbò kan lágbègbè ọ̀hún. Bá a ṣe gbọ́, àwọn apààyàn náà kọ́kọ́ pààyàn 10 lọ́jà abúlé Ukohol. Wọ́n níṣe ni wọ́n kàn yìnbọn gbàùgbàù lu ẹnikẹ́ni tí wọ́n bá fojú rí, àtọmọdé àtàgbà ni wọ́n pa, obìnrin ló sì pọ̀ jù nínú wọn. Láti Ukohol ni wọ́n ti lọ sí àwọn abúlé mẹ́ta tó wà nítòsí. Èèyàn mẹ́jọ ni wọ́n tún mú balẹ̀ níbẹ̀. Ọ̀kan nínú àwọn tó kàgbákò ìṣẹ̀lẹ̀ aburú yìí, Ọ̀gbẹ́ni Ìpúpù Jembe, ló jẹ́ olórí àwọn ọ̀dọ́ ìlú Òtẹ̀sẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Gúmà, Ọ̀gbẹ́ni Mike Uba, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó léèyàn 18 làwọn rí òkú wọn ṣà jọ. Ó lóhun tó burú jù lọ ní báwọn apààyàn náà kò ṣe ṣàánú àwọn ọmọdé. Wọ́n yìnbọn pa àwọn màjèṣín tọ́jọ́ orí wọn kò ju ọdún 2 péré lọ. Ó nígbà táwọn olubi ẹ̀dá náà ń padà sínú igbó tí wọ́n ti wá ni wọ́n yà láwọn ìletò mẹ́ta tó wà lọ́nà tí wọ́n ń gbà padà, tí wọ́n sì ń pa ẹnikẹ́ni tí wọ́n rí. Mike ní ohun táwọn èèyàn yìí fẹ́ ṣe ni kí wọ́n pa àwọn olùgbé agbègbè yìí láyà, káwọn aráàlú lè fi ibùgbé àti oko wọn sílẹ̀, kí wọ́n lè padà wàá máa da màálùú wọn kiri oko àti abúlé àwọn ẹni ẹlẹ́ni. Aṣọ dúdú ni wọ́n wọ̀, wọn ò sì dá ibì kankan sí. Gbogbo wọ́ọ̀dù 10 tó wà níjọba ìbílẹ̀ yìí ni ọ̀rọ̀ yìí kàn báyìí, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.